Ríbà lónìí, mo ríbà fọlọ́run ọba, ìbà Elédùmarè bàbá mi. Alájà bí òní o, ọmọlẹ Sámàlì mi Bámidélé Abíọ́dún, àṣeyí sàmọ́dún o, òkú ọjọ́ bí òní. Ọdún tí rọ́dún eléyìí náà, December 24 náà ní. Ṣebí gbogbo December 24th ṣe bọ́jọ́ bí rẹ̀ ní òjèrè. Ọlọ́run Mósè Orímọládé kọ́mọdúró tì yá o. Ó ti rọ́dún eléyìí, ó tún sàmọ̀ sí nínú dẹ̀ra, nínú fọkànbalẹ̀, nínú ẹ̀mí gígùn, àìkú baálẹ̀ ọ̀rọ̀. Gbogbo òbí rẹ̀ pátá o, wọ́n ní fojú sunkún rẹ̀. Wàá tún sàmọ́dún, wàá tún sẹ́mi sí i. Inú fọkànbalẹ̀, inú ẹ̀mí gígùn ní àìkú baálẹ̀ ọ̀rọ̀. Inú owó ńlá, inú ipò ńlá, inú ọlá ńlá, inú iyì ńlá, inú dẹ̀ra, inú dùnnú mọ̀mọ́ lọ́dún tí mò ń sẹ̀mí lọ́lá Elédùmarè ọba mọ́. Ọlọ́run Mósè Orímọládé ò ní fi ọ́ sílẹ̀ o. Wàá tún ṣe gbọ́dún láyé o. Wàá tún sọ pọ̀lọpọ̀ nínú dùnnú ńlá, inú ògo, inú iyì, inú ẹ̀yẹ. Happy birthday, long life and prosperity.